Òpònú yìí.
Ọbẹ̀ kábùkù, ọbẹ̀ kábùkù. Bó ṣe ṣe pẹ̀lú ọmọge sáídá náà nùgbà wọn. Ọbẹ̀ kábùkù. Sọ́ra rẹ̀, sọ́ra rẹ̀. Tó bá jọlá mọ́ mi tí ń wọ̀ ọmọ lára ni.
Sọ́ọ́rì yìí burú ni.
Ojú ìyá mi mo ti máa ojú rẹ̀ jẹ́.
Gbójú rẹ̀ jẹ́ torí obìnrin. Ẹ̀wọ́n ló tún wá fàjà báyìí. Ẹ mọ̀ sọ fún mi. Ẹ̀wọ́n ló tún fàjà.
Ó gbé ìyàwó mi ni. Ó gbé ìyàwó mi ni, tó bá ti wù mí ló máa ń wò náà. Ó sì àgbákò.
Torí ọmọbìnrin wọn lẹ̀.
Torí Ṣẹ̀gilọlá ni.
Ṣẹ́gi èwo? Ṣẹ́gilọ́lá pupa. Lẹ́gbẹ́ tí bá fi ẹ̀yìn ọwọ́ yan báyìí, ó máa lulẹ̀ báyìí.
Ta ló rán níṣẹ́?
Torí Ṣẹ́gi lẹ̀ ń ṣe ń jà.
Ṣẹ̀gilọlá lulẹ̀.
Aya mi.
Mi ẹ sáyà rẹ o. Ẹ mi ṣe tiẹ̀ o. Kò sí èyí tẹ́mi ṣe tiẹ̀ nínú ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn. Èyí tó bá fẹ́ kí n ṣe tòun nínú yín, tó fẹ́ ṣe ọkọ tèmi Ṣẹ̀gilọ́lá, tó fẹ́ ṣe adé orí mi, tó bá di ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, kó wá pàdé mi ní gbogbo sínímà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pátápátá. Kó bá pàdé mi lẹ́kọ̀ọ́, Ṣẹ̀gilọ́lá wà ń bẹ̀. Bó o bá wá Ìbàdàn, mo wà ń bẹ̀. Mo wà lóńdó, Àkúrẹ́, Ìlọrin, Ìjẹ̀bú, Ẹ̀gbá, gbogbo ibi pátá lẹ máa ti bá mi ní ọjọ́ 1 oṣù karùn-ún. Bó ti jẹ́ ọ̀nà rẹ fẹ́ sọ́kà Ṣẹ̀gí, ìmọ̀ retí yìí ní gbogbo sínímà pátá.
Yẹ́nì gbogbo ìrìn àjò tẹ́rìn nítorí pé ẹ fẹ́ yàwó ẹ̀yẹ eléré ibú. Adélọrin, Adébàdàn, nítorí àwọn ọmọ mi ó fẹ́ ya mo ti dáná o, àwọn ọmọ aláìgbọràn.
Mọ mi ẹyin lẹ́fà.
Ayé mi, ẹ̀wọ̀n wọn ti ń bí ẹ̀wọ̀n wọn bí wọ́n ti ń ṣòfò dànù lórí ọ̀rọ̀ Ṣẹ̀gilọ́lá. Ṣẹ̀gilọ́lá ti lo nǹkan, ó ti lo oògùn fáwọn ọmọ ilé yìí o.